Dúpẹ́ Ọlọ́run fún àǹfààní yìí. Olúwa, mo dúpẹ́ fún àǹfààní yìí nínú ayé mi. Ọba tó pọ̀ nípa àtagbára, mo dúpẹ́ fún àǹfààní yìí àti oore ọ̀fẹ́ yìí láti mọ̀ ìwọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹríba fún òrìṣà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹríba fún igi. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹríba fún ère tí ò lè sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún ọ ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá láti mọ̀ òun gangan. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun o. Ọlọ́run mi ò máa ṣeun o. Ọlọ́run mi ò máa ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Abániṣe òde ọ̀run ó ṣé. Àṣeyànjú òde ó ṣé. Àṣeyọrí. Ọba tó ń ṣe gbogbo nínú ayé mi ò máa ṣe o. Ọlọ́run gbà ló máa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ọba tí ò jójú tì ọ́. Ọba tí ò jẹ́ káyé kó ṣe ẹ̀yẹ́ rẹ. Ọba tí ò jẹ́ káyé já ọ sí wòwò. Ọlọ́run gbà ló máa ṣe o. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú bàbá. Bàbá ó máa ṣe o. Bàbá ó máa ṣe o. Ọlọ́run ó ṣe. Ó ṣe o. Ó ṣe o ní gbogbo ọ̀nà mi, ó ṣe o. Ó ṣe o nínú ayé mi, ó ṣe. Nínú ayé àwọn ọmọ mi ó máa ṣe. Nínú ayé àwọn ọmọ mi ó máa ṣe. Nínú ayé àwọn ọmọ mi ó máa ṣe. Nínú ayé mi ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó fẹ́ kó o kanlẹ̀kùn pẹ̀lú ọpẹ́ ni. Ọlọ́run, mo dúpẹ́, mo mọ rírì ìwọ Ọlọ́run. Mo mọ oore rẹ, Jésù. Mo mọ oore rẹ nínú ilé mi. Mo mọ oore rẹ lórí àwọn ọmọ mi. Mo mọ oore rẹ lórí iṣẹ́ mi gbogbo. Ọlọ́run, o ṣé o. O ṣé o fún ohun tó ń ṣe. Fún ohun tó ń ṣe. Fún ohun tó ń ṣe lónìí nínú ayé mi. Torí pé Ọlọ́run yóò mú ogun jíjà mi dópin. Jésù o mà ṣe o. Ó yà mí lẹ́nu. Ó na agbára sórí ayé mi gbogbo. Jésù o mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì o mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ọmọ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Fẹ̀mí ìmoore níwájú Ọlọ́run tó dá ọ sí. Ọba tó dá ọ sí gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o mà ṣe o. Jésù o mà ṣe o. Abániṣe o ṣé. Àṣeyọrí o ṣé o. Jésù o ṣé o. O ṣé o, Jésù o ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. O ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Bàbá, o ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. O ṣé ẹni tó dá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. O ṣé o. Bàbá, o ṣé o. O ṣé bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣẹ̀dá yìí, ọpẹ́ mi máa rè o bàbá. Bàbá mi máa olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣẹ̀dá yìí, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ nìyí yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mú wá olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ, kábíyèsí ńlá. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi máa rè o bàbá. Bàbá olórí.
Ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun sá, ìwọ lọpẹ́ yẹ kò mú wá. Ẹ ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Tẹ́wọ́ gbọpẹ́ olórí ogun. Ìwọ lọpẹ́ yẹ, kábíyèsí ńlá. Ẹ ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Kábíyèsí olórí ogun o, ìwọ lọpẹ́ yẹ. Kàbúràndò ló síkèrè. Ẹ ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo orí fífọ́, lórúkọ Jésù, mo ní kó fi ayé rẹ sílẹ̀. Lórúkọ Jésù, orí fífọ́ lónìí, lórúkọ Jésù, kó fi ayé rẹ sílẹ̀. Lọ́wọ́lọ́wọ́ mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ó yá, ìwọ orí fífọ́ yẹn, ó yá, jáde síta. Ní orúkọ Jésù, kó jáde. Àgọ́ ara tẹ́ḿpìlì Ọlọ́run ní àgọ́ ara yẹn. Ní orúkọ Jésù, gbogbo tó ń yọ àgọ́ ara yẹn lẹ́nu, ní orúkọ Jésù, ó yá, kó filẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ ọ́ wá lórúkọ Jésù, ní ọ̀nà tó ju mẹ́ lọ, ní ọ̀nà tó kọjá òye ènìyàn láyé. Olúwa, bá mi pàdé lónìí. Lónìí, lórúkọ Jésù, Olúwa, bá mi pàdé. Ó sọ fún Ọlọ́run kọ́lọ́run kó bọ́ ọ pàdé lónìí ni kò ṣe o. Lónìí ni, lórúkọ Jésù, kó bá mi pàdé ní orúkọ Jésù. Lónìí, kí Ọlọ́run kó bá ogun rẹ pàdé ní orúkọ Jésù, kí Ọlọ́run kó bá ayé rẹ pàdé. Gbàdúrà ní orúkọ Jésù. Mo ní lónìí ni. Sọ fún Ọlọ́run tó pọ̀ nípa àtagbára yìí pé lónìí ni kó bá ọ pàdé, lónìí ni kó bá ayé rẹ pàdé, lónìí ni kó bá ọmọ rẹ pàdé. Lónìí ni Olúwa bá mi pàdé lónìí ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé, Olúwa bá iṣẹ́ mi pàdé, Olúwa bá ayé mi pàdé, ẹ̀mọ́ bá mi pàdé. Ọba tó pọ̀ nípa àtagbára, Olúwa bá mi pàdé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa bá mi pàdé. Bàbá, bá ayé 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 mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá iṣẹ́ mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá ilé mi pàdé. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ ọ pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ ọ pàdé, kí Ọlọ́run kó fi ìṣẹ́gun fún ayé rẹ lónìí ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fi ìṣẹ́gun fún ọ̀nà rẹ. Olúwa bá ayé mi pàdé, ayé mi lónìí bá pàdé. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó bá ayé rẹ pàdé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé, bá ayé mi pàdé, bá iṣẹ́ mi pàdé, bá ilé mi pàdé. Olúwa bá ọmọ mi pàdé ní orúkọ Jésù, ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, ní orúkọ Jésù. Bá ayé mi pàdé. Gbàdúrà kí Ọlọ́run kó bá ọ pàdé lónìí ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé, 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 Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé. Ọba tó pọ̀ nípa dágbára, Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Bá ayé mi pàdé, bá iṣẹ́ mi pàdé, bá ọmọ mi pàdé, bá iṣẹ́ mi pàdé ní orúkọ Jésù. Bá mi pàdé, bàbá. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó bọ̀ pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ pàdé ayé mi lónìí. Olúwa fọwọ́ agbára rẹ pàdé ayé mi lónìí. Olúwa fọwọ́ ìṣẹ́gun rẹ pàdé ayé mi lónìí. Olúwa fọwọ́ ògo rẹ pàdé ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà o, gbàdúrà, gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù kí Ọlọ́run kó bọ̀ pàdé. Bá mi pàdé, bàbá, bàbá, bá ayé mi pàdé, bàbá, bá iṣẹ́ mi pàdé, bàbá, bá ilé mi pàdé. Olúwa bá mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, mo tọ̀ wá lónìí lórúkọ Jésù. Gbogbo agbára tó ń dún kòkò mọ́ ọ, gbogbo èèyàn kà lórúkọ Jésù èyí tí ń dún kòkò mọ́ ọ lórúkọ Jésù, gbogbo ajé ènìyàn tí ń gbórí ayé rẹ sọnù ní orúkọ Jésù lónìí, Olúwa fi ìṣẹ́gun fógun ayé mi lónìí. Mo fẹ́ kó fún mi ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Fẹ́ kó fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ agbára pé ipákípá àti agbára kágbára lórúkọ Jésù, lọ́wọ́ òtékété àti ìmọ̀kímọ̀, lọ́wọ́ gbogbo àbá òkùnkùn lórí ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa fòpin sí ní orúkọ Jésù. Olúwa fòpin sí ní iṣẹ́ òkùnkùn lórí ayé mi. Olúwa fòpin sí.
Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi òpin sí. Olúwa fòpin sí lónìí. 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 Ní orúkọ Jésù. Olúwa fòpin sí lónìí. Ní orúkọ Jésù. Olúwa fòpin sí lónìí. Gbogbo agbára òkùnkùn ayé mi lónìí. Olúwa fòpin sí lónìí. Gbogbo iṣẹ́ òkùnkùn ayé mi lónìí. Olúwa fòpin sí lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi òpin sí. Ní orúkọ Jésù. Masekataleba. Matotolegaba. Maseketelebo. Ní orúkọ Jésù. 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 Olúwa fòpin sí. Ní orúkọ Jésù. Olúwa fòpin sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ rẹ dayọ̀ nítorí o ti bólúwa sọ láyé. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀ nítorí o ti sọ fún bàbá láyé. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ nítorí mo ti bá ọ sọ bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo sọ fún bàbá. Ayé, ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ o nítorí mo ti sọ fún bàbá.
Ó gbàdúrà, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ ní ọdún ìṣẹ́. Ogun tó ń ja ayé mi kó fa ayé mi lẹ̀ o. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Gbogbo ipá òkùnkùn tó dí mi lọ́wọ́ kó fi ayé mi lẹ̀ o. Ní orúkọ Jésù, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ ní ọdún ìṣẹ́. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ ní ọdún yìí. Mayakaka yíyàdà ọ̀sà. Malambragodo sikata yìí. Gbàdúrà kí Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Gbàdúrà kí Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ dayọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ mi kó di ayọ̀. Ọ̀rọ̀ mi kó di ayọ̀. Ọ̀rọ̀ mi kó di ayọ̀. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ mi kó di ayọ̀. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sọ́pẹ́. Gbàdúrà kí ọ̀rọ̀ rẹ kó di ayọ̀. Ní orúkọ Jésù. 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 Gbàdúrà kí Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ dayọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kéèyàn kó gbàdúrà. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó sì fi gbogbo ọkàn gbà á. Olúwa yọ mí lọ́wọ́ ègún àtèpè ìdílé lónìí. Mo fẹ́ kó gbàdúrà yẹn o. Ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ìran, lórúkọ Jésù, Olúwa yọ èmi àtàwọn ọmọ mi. Olúwa, mo fẹ́ kó ṣe ogun ìdílé tàbí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú ìran, èṣù ò fẹ́ dá dúró, ó fẹ́ kó mọ ṣẹlẹ̀ lọ ni. Èèyàn láti wá tọ̀ Ọlọ́run lọ láti wá ba gbogbo agbára náà jẹ́. Ó pe Jésù lórúkọ Jésù, ogun ìran mi ò ní orúkọ Jésù kó ṣẹ́ lórí ayé mi lónìí, kó ṣẹ́ lórí àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ogun tí ń bẹ nínú ìran mi lónìí, gbogbo ipá tí ń bẹ nínú ìran mi lónìí, gbogbo agbára òkùnkùn tí ń bẹ nínú ìran mi ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ lógun. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ lógun. Gbàdúrà, fi ọ̀rọ̀ ẹ lọ́rùn lọ́wọ́ kí Ọlọ́run kó ṣe ogun ègún àti èpè ìdílé nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ lórí ayé mi. Ègún àtèpè, Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọba Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó ṣe lórí ayé rẹ. Ègún àtèpè, orúkọ Jésù, Olúwa ṣẹ́ nínú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa ṣẹ́,